Bí gbogbo lọ́ba lọ́ba ilẹ̀ Yorùbá pátápátá, bí wọ́n bá lè máa ṣe irú eléyìí, tí wọ́n sì máa wò ó wípé ipa tá a pa ọ̀gbẹ̀rì á gbọ́dọ̀ pọ̀ máa wo bẹ́ẹ̀, ẹ wò ó, ó dá mi lójú wípé ilẹ̀ Yorùbá yóò dáa. Lára ohun tá à ń wí náà lélẹ́yìí. Ebi ń panú, ọlọ́ṣẹ́ ń kiri, inú là ó fọ̀ ká tó fọ̀tà. Kábíyèsí Olúbàdàn, wọ́n ṣe léyìí, wọ́n ṣe dáadáa. Ẹ kú dédé àkókò yìí níbi gbogbo tí ẹ ti ń náfààní láti máa wò wá lórí ìkànnì Olómi Ọgbọ́n TV yìí tàbí láti máa gbọ́ wá. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tẹ̀yin ń gbọ́ wá tàbí wò wá lórí ìkànnì Olómi Ọgbọ́n TV lójú òpó YouTube yìí, ẹ má gbàgbé, ẹ dákun, ẹ dábọ̀, ẹ subscribe sórí ìkànnì Olómi Ọgbọ́n TV, ẹ like, ẹ share, ẹ sì comment sábẹ́ fọ́nrán fídíò eléyìí tẹ̀ ń wò yìí. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ tèmi, Oyènẹ́kan lórúkọ bàbá mi, Olómi Ọgbọ́n lọ́wọ́ èèyàn ń pè mí, ọmọ ará kíni mi màjọ méjì ọmọ ẹrú ní sí ni ẹ̀kọ́ kì í sì nìyàn. Kábíyèsí ọba Olúbàdàn tìlú Ìbàdàn, ìyún kábíyèsí ọba Akínlóye Owólabí Ọlákùlẹ́yìn ló mà ti rọ àwọn olóyè àgbà méjì kan. Ó mà ti rọ̀ wọ́n lóyè, bẹ́ẹ̀ sì rèé, wọ́n gbàlẹ̀kẹ́ oyè kúrò lọ́nu wọn. Mọ́gàjí Kúkúlà, ìyún olóyè Kamorudeen Kọ́láwọlé tí mọ̀lẹ́bí Kúkúlà tí ń bẹ ní Òkè Afá Bàbá Ìsàlẹ̀ ní Ìbàdàn North East Local Government, wọ́n gbàlẹ̀kẹ́ oyè lọ́nu bàbá yìí o, tí wọ́n sì sọ pé kí wọ́n lọ rọ́kúnlé, wọn gbọ́dọ̀ fara wọn hàn gẹ́gẹ́ bí olórí mọ̀lẹ́bí yìí mọ́ o, wọ́n sì gbọ́dọ̀ fara wọn hàn gẹ́gẹ́ bí mọ́gàjí kankan mọ́ nílùú Ìbàdàn. Kò dáwọ́ dúró lórí wọn o. Kábíyèsí ọba Olúbàdàn, wọ́n tún gbẹ̀lẹ̀kẹ́ oyè lọ́nu mọ́gàjí Shamsudeen Bello tí mọ̀lẹ́bí Ẹlẹ́rìn Àjẹ́ńgbé, èyí tí wọ́n ń bẹ ní Ìsàlẹ̀ Òsì, Ìbàdàn South West Local Government ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ni wọ́n máa gbàlẹ̀kẹ́ oyè àti gbogbo nǹkan eléyìí tí wọ́n fi wọ́n joyè gẹ́gẹ́ bí mọ́gàjí tí mọ̀lẹ́bí wọn, ìyún olórí ẹbí wọn. Kí ló ṣẹlẹ̀ gangan eléyìí tó wá jẹ́ wípé mọ́gàjí méjì ní ìlú Ìbàdàn ni wọ́n gbàlẹ̀kẹ́ oyè lọ́nu rẹ̀, tí wọ́n wá dẹni yẹpẹrẹ, tí wọ́n ń forúkọ wọn léde wípé wọn kì í ṣe mọ́gàjí mọ́ o, tí wọ́n sì gbọ́dọ̀ fara wọn gẹ́gẹ́ bí mọ́gàjí mọ́? Ẹ wò, àtẹ̀jáde ló tọwọ́ ẹni tó jẹ́ akọ̀wé ìgbéròyìn jáde láàfin kábíyèsí, ìyún sí kábíyèsí ọba Olúbàdàn tìlẹ̀ Ìbàdàn, ìyún Solomon Ayọ̀adé o. Àtẹ̀jáde ọ̀hún náà ló jáde tí ó fi gbéròyìn ọ̀hún náà jáde wípé wọ́n ti dá àwọn olóyè méjèèjì, mọ́gàjí méjèèjì yìí, wọ́n ti dá wọn dúró, wọ́n sì ti pàṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ sì mọ̀ wípé àṣẹ lọ́ba ń pa, ọba yìí ń dábàá. Lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ àárín ọ̀sẹ̀ tá a wà yìí ni wọ́n máa sọ wípé àwọn ìgbìmọ̀ kan láàrin àwọn lóyè lóyè nílẹ̀ Ìbàdàn, tó jẹ́ pé ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìdígungbàlẹ̀ tàbí ìtalẹ̀ lọ́nà tí ò tọ́ tàbí rògbòdìyàn lórí ọ̀rọ̀ ilẹ̀, àwọn ni wọ́n máa jókòó ìpàdé ní ààfin ọba tẹ́lẹ̀tẹ́lẹ̀, ààfin ọba Olúbàdàn tí ń bẹ ní ọjà ọba ní ìlú Ìbàdàn tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́, ni wọ́n ti jókòó àpérò sọ yìí, tí wọ́n sì rí wípé àdéhùn ìbàjẹ́ ó ṣí mọ́ àwọn mọ́gàjí méjèèjì yìí, ó ṣí mọ́ wọn lórí o, níbi tí wọ́n ti ń talẹ̀ tí òjò tà tàbí tí wọ́n ti ń hùwà kan lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀, tí wọ́n sì rí pé wọ́n jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Ẹ̀gbọ́n náà, ṣé béèyàn bá jẹ́ olórí mọ̀lẹ́bí àbí bó bá jọba àbí tó bá jẹ baálẹ̀, ṣé wọ́n ní kó máa jẹ baálẹ̀ lórí ilẹ̀ àbí kí wọ́n máa talẹ̀ bó ṣe wù wọ́n ni? Ẹ wo àwọn eléyìí, wọ́n fi tiwọn, wọ́n ti fi kọ́gbọ́n báyìí. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n pàṣẹ wá o láti inú ààfin wípé àwọn wọ̀nyí, wọn gbọ́dọ̀ fara wọn gẹ́gẹ́ bí olóyè kankan mọ́ ní ilẹ̀ Ìbàdàn. Kódà wọn gbọ́dọ̀ fara wọn gẹ́gẹ́ bí olórí ẹbí eléyìí tá a ti dá kọ̀ síájú, wọn gbọ́dọ̀ fara wọn gẹ́gẹ́ bí mọ́gàjí kankan mọ́ o, títí di ìgbà tí wọn yóò fi wá ìyanjú sí ọ̀rọ̀ wọn tí ń bẹ nílẹ̀ lọ́wọ́lọ́wọ́. Kódà Wọ́n mà sọ wípé wọ́n tún gbé ìgbésẹ̀ wọnú òfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà níbi tí wọ́n ti sọ pé ẹnikẹ́ni tó bá tàpá sí àṣẹ tí kábíyèsí ọba Olúbàdàn tí ó ti pààyè, wọ́n á fi ọwọ́ òfin gbé o, wọ́n á fi ọlọ́pàá gbé e, á sì fi mú, á fi dánrin, á fẹnu fẹ́ra báyìí bí abẹ̀bẹ̀, nítorí pé kábíyèsí wọ́n ti pa á láṣẹ sílẹ̀. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin èèyàn pátápátá o, kábíyèsí ọba Olúbàdàn ti sọ wípé pátápátá náà là ń fọ́jú o, kùnbọ̀kùnbọ̀ báyìí náà là ń dẹ̀tẹ̀, ojú àfọ̀fọ́tán ìjà ní ń dálẹ̀. Kò fẹ́ káwọn mọ́gàjí yìí kí wọ́n kó rẹ́dẹ̀rẹ́dẹ́ bá àwọn nílẹ̀ Ìbàdàn. Kò fẹ́ kí mọ́gàjí yìí kí wọ́n máa sọ̀rọ̀ tí ò dáa sí kábíyèsí, nítorí pé tá a bá perí kinní kan, ìyẹn àgbà náà lá sọ pé ẹ perí kinní kan náà mọ́. Bí àwọn mọ́gàjí yìí bí wọ́n bá ń tẹ̀síwájú láti máa hùwà láabi, kí wọ́n talẹ̀ kan fún ẹni bíi 12 kó wá di yánpọnyánrin, ìgbà wo gangan náà làlàáfíà yóò dé sínú ìlú? Òun náà ló máa fi mú kábíyèsí tí wọ́n ṣe àgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ tí wọ́n yóò máa ṣe ìdájọ́ lórí eléyìí. Lẹ́yìn ìgbà tí àwọn ìgbìmọ̀ yìí tí wọ́n sì ti gbẹ́jọ́ lọ́tùn sósì àti ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìwádìí wọn tí wọ́n jábọ̀ fún kábíyèsí ọba Olúbàdàn ọba Ọlákùlẹ́hìn, ní kábíyèsí pàṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀ kí wọ́n gbàlẹ̀kẹ́ oyè lọ́wọ́ wọn o, kí wọ́n gbà á lọ́nu wọn. Kódà gbogbo ọ̀pá ìlẹ̀kẹ̀ tí wọ́n gbélé wọn lọ́wọ́ gẹ́gẹ́ bí mọ́gàjí ilé wọn, kí wọ́n gbà á lọ́wọ́ wọn. Wọ́n sì kéde fún gbogbo àwọn mọ̀lẹ́bí wọn pé àwọn wọ̀nyí wọn ò ṣe olórí ẹbí yín mọ́ o, wọn ò ṣe mọ́gàjí ilé yín mọ́ o. Fún ìdí èyí, ẹ gbọ́dọ̀ pè wọ́n mọ́gàjí o, àti wípé àwọn fúnra ara wọn, wọn ò gbọ́dọ̀ fi ara wọn gẹ́gẹ́ bí mọ́gàjí mọ́. Ẹ jẹ́ n tún dárúkọ wọn lẹ́ẹ̀kan sí nítorí ìròyìn gbé e jáde. Ìwà burúkú ò bójúmu, bí ó ṣe yọ ọmọlúàbí kò yẹ àgbà, bẹ́ẹ̀ sì ni kò yọ ọmọdé. Mọ́gàjí Kamorudeen Kọ́láwọlé ló ti yọ mọ́gàjí kò lẹ́yìn orúkọ wọn ni wọ́n mà ti di ọ̀gbẹ́ni Kamorudeen Kọ́láwọlé tí wọ́n wá láti mọ̀lẹ́bí Kúkúlà ní Òkè Afá Bàbá Ìsàlẹ̀ ní Ìbàdàn North East Local Government ní ìlú Ìbàdàn. Kódà wọ́n tún ní kí ọ̀gbẹ́ni Samsudeen Bello kò gbọ́dọ̀ pera rẹ̀ ní mọ́gàjí mọ́ o, kó máa rárá farabalẹ̀, kó máa jẹ́ ọ̀gbẹ́ni lọ jẹ́ẹ́jẹ́jẹ́jẹ́ o. Ẹ wo, ìlú Ìbàdàn ò ní bàjẹ́, bẹ́ẹ̀ sì rèé àsìkò kábíyèsí ọba Owólabí Ọlákùlẹ́hìn kò ní bàjẹ́ láṣẹ Elédùmarè. Kábíyèsí o, mo yíká ọ̀tún, mo yíká òsì, kàdé pẹ́ lórí kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Ẹ má gbàgbé ẹ̀yin olólùfẹ́ wa, ẹ bá wa subscribe, ẹ wá bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment sábẹ́ comment section. Ó dá mi lójú pé títí dìgbà tá a fi pàdé, láyọ̀láyọ̀ là á pàdé o. Olúṣọlá Olómiọgbọ́n ló ń sọ wípé ó dàbọ̀.